Afọ́jú abẹ́lọ́run ọba tó ní ká mọ òdodo lódodo tó ràn wá lọ́wọ́ láti tẹ̀lé, abẹ́lọ́run náà kó ṣe àlékún ìmọ̀ràn fún wa. Ọba tí ó ràn wá lọ́wọ́ láti tẹ̀lé òdodo, abẹ́lọ́run ọba náà, gbogbo tí kò sí ìyọnu rẹ̀ ń bẹ, gbogbo tí kò sí oríire rẹ̀ ń bẹ, abẹ́lọ́run ọba náà kó ṣàánú wa. Abẹ́lẹ́ ọba náà kó ṣàánú wa, kó jẹ́ pé gbogbo tí kò bá sí tọ́lọ́mbẹ̀ ká lè jìnnà sí nǹkan náà. Èyí ó tún fi kún ọ̀rọ̀ wa iná ní ọ̀rọ̀ afáwa àgbà kọ́nà ọba aláàánú kọ́ wa san ní ẹ̀san olóore tí ó máa jẹ́ àǹfààní fún oṣù tí a wà yìí, tó yẹ pé gbogbo iṣẹ́ olóore tí yẹn bá ṣe ń bẹ̀, àlékún àlékún ẹ̀san ìlọ́lọ́wọ́ máa fi ṣe fún yàn. Abẹ́lẹ́ ọba tó ní iṣẹ́ olóore kó ṣàlékún ládàá wa, ìtaṣe tá a fi kó ìyọnú rẹ̀ kọ́lọ́ ojú wa síbẹ̀. Afọ́ àgbà náà kí ni sọ fún wa? Ó ní ìwọ ọmọ èèyàn tó bá fẹ́ lo ayé, ọ̀nà tó lè gbà lo ayé rẹ tó fi máa ní ọ̀pọ̀lọpọ̀ rárá ni pé imshi mailan salli jama'a, rìnrìn mẹ́ẹ̀lì kan. Tí wọ́n máa ń kí lóye tó fi rìnrìn mẹ́ẹ̀lì kan? Ó nítorí pé mo fẹ́ kírun jàmáà ni. Tó bá ṣe bẹ́ẹ̀, ó rí i pé orí ńlá ní fún ọ́nú gbèsè ayé, ó sì rí pé inú rẹ̀ ọmọ dùn, ìfàyàbalẹ̀ ó sì mọ jẹ́ tiẹ̀. Àfọ̀nà wa náà wàá tún sọ fún wa, màálù kẹrin kọ́lọ́bù wa ní alibarika rẹ̀, ó ní imshi mailaini sọ́ọ̀lì jùmọ̀ a. Ó ní ìwọ ọmọ èèyàn, máa rìn, máa rìn rìn tó bá jẹ́rìn mẹ́ẹ̀lì 2. Tí wọ́n bá bí ọ kí ló dé, Ọlọ́run fẹ́ kírun júmọ̀, torí ìrun Jímọ̀ ló fi rìnrìn mẹ́ẹ̀lì 2 ní gbogbo gbà. Ẹ rí èyí làwọn àgbàjọ ń gbọ́yé níjọ́ tí wọ́n bá ní ọjọ́ Jímọ̀ tó, gbogbo ẹni tí bẹ́ẹ̀ lóko wọ́n wálé. Bí wọ́n bá ní gẹ́gẹ́ tí wọ́n yọjú, wọ́n á fi síjọ́ Jímọ̀. Bí wọ́n bá ní parí ìjà kan, wọ́n á fi síjọ́ Jímọ̀. Bí wọ́n bá ní ọ̀rẹ́ kan tí wọ́n ṣàbẹ̀wò lọ́sọ̀dọ̀ rẹ̀, wọ́n á fi sẹ́yìn Jímọ̀. Irú àwọn báyìí, àwọn ni olóríire, àwọn ni ẹni ìṣáájú tí wọ́n soríire. Abẹ́lẹ́ àwọn táwa ní ìsìn káwọn Ọlọ́run kó sàwa náà ní olóríire. Ọ̀rọ̀ fún àwọn àgbà màálùfù kẹrin, ọlọ́kọ̀ bùn ọlọ́barka rẹ̀, ó ní ìwọ ọmọ èèyàn, imshi salasatan amyal, máa ìgbà míì máa rin ìrìn mẹ́ẹ̀lì 3. Tí wọ́n bí ọ pé kí ló dé tó fi tún rìn ìrìn mẹ́ẹ̀lì 3, sọ fún wọn pé ó di maridan, ó ń ṣe bẹ́ẹ̀ torí kó lè máa bí aláàárẹ̀ wò ni. Ìrìn mẹ́ẹ̀lì 3 tó ń rìn, òrìn lásán, òrìn ìrìn mẹ́ẹ̀lì 3 torí kó lè ṣe àbẹ̀wò sí aláàárẹ̀. Nínú àwọn iṣẹ́ olóore ni tó dáa fún wa ní gbogbo ìgbà, especially inú oṣù tá a wẹ̀, tó jẹ́ pé gbogbo iṣẹ́ olóore bẹ̀ yọ mọ́ lékún ní ẹ̀san. Abẹ́lọ́run iṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Afáwa náà kò dúró ní sọ fún wa pé ìwọ ọmọ èèyàn nílé ayé rẹ, imshi arbahatan amyal, máa rìnrìn mẹ́ẹ̀lì 4. Tí wọ́n bí ọ pé kí ló tó rìnrìn mẹ́ẹ̀lì 4, sọ fún wọn pé shiyahan jinaza, òun rìn bẹ́ẹ̀ torí pé kó lè tẹ̀lé ọmọ ìyá rẹ mùsùlùmí tó fayé lẹ̀, kó lè sìn ní sísìn kan yìí. Irú iṣẹ́ báyìí iṣẹ́ olóore ni. Tí wọ́n tó wá bí ọ léèrè inú àwọn iṣẹ́ olóore tó lè mọ́ ṣe táàfin rójú rẹ Ọlọ́run, àfọwọ́ náà tó sọ fún wa pé imshi amsata amiyal, ìwọ ọmọ èèyàn, máa rìnrìn mẹ́ẹ̀lì 5. Máa ṣe kí ni? Máa rìnrìn mẹ́ẹ̀lì 5. Tí wọ́n bí ọ pé kí ló dé tó rìnrìn mẹ́ẹ̀lì 5, sọ fún wa pé ìrìn mẹ́ẹ̀lì 5 tó rìn, 5 tó rìn, ṣìyáran ajan aw muhtamir, òun rìnrìn náà torí kó lè mú ẹ̀tọ́ ọlọ́ọ̀bá wá tí í ṣe Hajj, àbí kó lè mú ẹ̀tọ́ ọlọ́ọ̀bá wá tí í ṣe umura, gẹ́gẹ́ bí àṣẹ tí Ọlọ́run pa wá lórí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àfáwọn àgbà kò dákẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ìtún sọ fún wa pé inú wáìsì tí mo fẹ́ ṣe fún yín ni pé imshi sittatan amyal, máa rìnrìn mẹ́ẹ̀lì 6. Tí wọ́n bí ọ pé kí ló tó rìnrìn mẹ́ẹ̀lì 6, sọ fún wọn pé shiyahan gasiyan fi sabilillah, ó rìnrìn mẹ́ẹ̀lì 6 nítorí kó lè jagun sójú ọ̀nà tọlọ́hun ni. Ìjagun sójú ọ̀nà tọlọ́hun iṣẹ́ ńlá, ìjagun sójú ọ̀nà tọlọ́hun láàdá ńlá, ìjagun sójú ọ̀nà tọlọ́hun àtúbọ̀tán ire fún mùsùlùmí. Ọlọ́run kò sí ní rọrùn fún wa. Àfáwọn ò dákẹ́ síbẹ̀, ó ní ìwọ ọmọ èèyàn, imshi sábọ̀ atana amuyal, máa rìnrìn mẹ́ẹ̀lì 7, máa rìnrìn mẹ́ẹ̀lì 7, ìrìn mẹ́ẹ̀lì 7 tó kọ́ wa nú gbèsè ayé rẹ̀. Tí wọ́n bá bí ọ pé kí ló dé tó rìnrìn mẹ́ẹ̀lì 7, sọ fún wọn pé bisadaqatin rajulin ila rajulin.
Kó lè lọ ṣe tí ọkùnrin máa ṣe fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe sàárà fún ọkùnrin ọkùnrin láàrin ọkùnrin sí ọkùnrin. Àfàgbà yìí tún bọ̀ ọ̀rọ̀ yẹn lọ, ó ní wọ́n mìíyàn imshi thamani yamiyal, máa rìnrìn mẹ́ẹ̀lì 8, ìrìn mẹ́ẹ̀lì 8 jẹ́ kó wà nínú gbèsè ayé rẹ̀. Tó bá ìrìn mẹ́ẹ̀lì 8 tí wọ́n bí ọ pé kí ló ń wá kì, sọ fún wọn pé sulha bayna nas, ó ń ṣe bẹ́ẹ̀ torí kó fi ṣe kíni, kó fi tún àárín àwọn èèyàn ṣe. Ìtúwọ̀n wá kí ni pé kọ́ mọ́ tún àárín èèyàn méjì tó bá bàjẹ́ ṣe, kì í ṣe nítorí nǹkan míì lòfin rìn ní mẹ́ẹ̀lì 8 náà. Àfọwọ́ náà wá bá ọ̀rọ̀ rẹ̀ lọ pé tí wọ́n bí ọ pé kí ló tó rìn ní mẹ́ẹ̀lì 9, sọ fún wọn pé rahiman, ó ń ṣe bẹ́ẹ̀ torí pé kó fi lè bá ṣàánú ẹbí, sílé rahiman pàkìráàbà, kó lè bá so ẹbí rẹ̀ pọ̀ àti gbogbo àwọn alásùnmọ́. Ẹ tí ó so ẹbí pọ̀, tí ó so alásùnmọ́ pọ̀ inú gbèsè ayé ẹ̀ yóò rìn ní mẹ́ẹ̀lì 9. Ìyẹn ni pé gbogbo ibi tí wọ́n bá ń gbé, bó ti wù kó jìnnà tó, ọmọ wa wọn lọ. Àwọn ẹranko gan wọ́n so ẹbí wọn pọ̀, àwọn ẹyẹ wọn ni àwọn náà so ẹbí wọn pọ̀, wọ́n ń wá ara wọn. Torí náà kí wáyé tàwa èèyàn tá à ní lè wá ara wa. Gbogbo eléyìí inú ojúṣe mùsùlùmí ni tẹ́ gbogbo ẹni tọ́lọ́run bá fún lágbára bẹ́ẹ̀, agbára bẹ́ẹ̀ ń bẹnu kẹ́ tí Ọlọ́run ó bi wá léèrè. Abẹ́lẹ́ ọba àánú, gbogbo àwọn iṣẹ́ olóore Ọlọ́run kò ṣe ní ìrọ̀rùn fún wa. Afáwa parí ọ̀rọ̀ náà, ó ní wọ́n mèèyàn máa rìn ní mẹ́ẹ̀lì 12 nínú gbèsè ayé rẹ̀. Ìrìn mẹ́ẹ̀lì 12 tí wọ́n ní kọ́lọ́run wá kí dhirin ahafillah azza wa jalla. Ìrìn mẹ́ẹ̀lì 10 tọ́mọ yìí ni pé láti máa fi bẹ àwọn ọmọ ìyá rẹ̀ wò, máa bẹ àwọn ọmọ ìyá rẹ̀ wò nítorí tọ́lọ́hun, mọ́ bẹ wọ́n wò nítorí kankan. Àwọn ọmọ ìyá táwọn wí kìí ṣe ọmọ ìyá tí atinú kan náà jáde, kìí ṣe ọmọ ìyá pé bàbá kan náà ló bí wa, kìí ṣe ọmọ ìyá pé ìyá kan náà ló bí wa. Ọmọ ìyá tí à ń júwèé sí iná ni ọmọ ìyá ẹ̀sìn, torí pé ọmọ ìyá tinú ni ìyá kan náà bí wa, bàbá kan náà bí wa, bàbá mi àti bàbá rẹ̀ àbúrò ni, eléyìí yóò lópin jọ kan. Ọlọ́ni yawmal qiyamati yafsilu bainakum, ọjọ́ kìyàmà aṣòpinya láàrin yín tí kálukú lọ ayé rẹ̀. Ọmọ ìyá tí ó kù iná ní ìjọmọ yẹ́sìn tí a pè gbogbo wá sí. Abẹ́rẹ́ ọba, ọba tí ó ga jù ní ọlá, abẹ́rẹ́ ọba, ọba tó ga jù ní ètò, àti àwa àti ẹ̀yin, ìjọmọ ìyá wa tí a ń ṣe, ìjọmọ ìyá wa tí a fi sóra wa pọ̀, tá a wò pé tí e ṣe ìjọmọ ìyá ti ẹbí mi ni, ìjọmọ ìyá ti aráalé mi ni, ìjọmọ ìyá ti aráàlú mi ni, tí e ṣe pé nítorí èyí ò ní tá à ń ṣe, tá à ń ṣe bí torí ìjọmọ ìyá ẹ̀sìn, à ṣe nítorí pé ẹ̀yin eléyìí ṣe ra wa ṣe Yorùbá ni, kò sí eléyìí bẹ́ẹ̀. Ìta ń bẹ̀rẹ̀ ni pé ṣé mùsùlùmí ni. Èyí náà ní nǹkan tá a gbé wájú, èyí sì ní ànábì júwe fún wa, èyí náà ní ọba wa, ọba tó ga jù sì ń sọ fún wa. Àwọn táwa mú bẹ́ẹ̀ lọ́wọ́ tá a mú pé innamal mu'minuna ikhwa, pé ìjọba yẹ gbogbo tí jẹ́ mùsùlùmí ọmọ ìyá ni wọ́n, tó yẹ pé orí bẹ́ẹ̀ la dúró sí, orí bẹ́ẹ̀ iná là ń ṣètò sí. Gbogbo wa náà ìjọba ìyá wa, abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, ìdúpẹ́ ìkẹyìn Ọlọ́run kó fi sí ọ̀rọ̀ wa. Ìdúpẹ́ ìkẹyìn iná ni ìdúpẹ́ inú àlìjánná tọ́lá sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam pé da'wahum fiha subhanaka allahumma wa tahiyyatuhum fiha salama wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run kó fi sínú ọ̀rọ̀ wa. Subhanaka allahumma rabbi hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfirullah wa atubu ilayh. Látara ìdúpẹ́ àti ìmọ̀rírì iṣẹ́ Ọlọ́run lẹ́yìn ara wa, gbogbo àwọn ọmọ ìyá wa tí à ń nawọ́ sí Jama Tadọ́mùn, Ọlọ́run kó san wá ní ẹ̀san olóore, ẹ̀san tí ò ní tán Ọlọ́run kó san wá. Èyí tá a tọrọ fún wa ni pé kọ́lọ́run bùn wa ní àlùbáríkà. Ní tí wọ́n bá sọ fún pé kọ́lọ́run bùn lálùbáríkà, kó tè sàmí, kò sí àdúrà tó tó àlùbáríkà. Ìtí wọ́n pè lálùbáríkà náà ni pé oore tó pọ̀, oore tí wọ́n gun ọ̀ràn kan, oore tó pọ̀ wá mọ́ tún nǹkan tí ń bẹ́nu oore tó pọ̀. Torí náà gbogbo àwa jàmá tá à ń dá sí i lánàá, mo tún wo orí ètò wa, wọ́n ní ìyá kan láti ètò ìtanijí sàngán mi ló fi ránṣẹ́. Wọ́n pè lásìkò yìí náà irú bẹ́ẹ̀ Ọlọ́run dákun jẹ́ pọ̀ ní àwùjọ wa. Gbogbo àwa yòókù náà tí à ń dá sí i àti àwa táwọn wò pé jàmọ́ ò tiẹ̀ jáde lọ́dún yìí, kò sí ní tó mú jàmọ́ ọkọ̀ rẹ̀ jàmọ́, ṣùgbọ́n Yorùbá náà ọ̀rọ̀ yín wọ́n ní ojú ní rojú ṣàánú.
Pẹ̀lú ètí ń bẹ́ńtà yìí, iná la wò pé ah, bí nǹkan ṣe rí yìí, gbogbo wa náà là ń bẹ ní ìlú yìí, tá a sì mọ bí ìta ṣe rí. Ká ṣe sùúrù díẹ̀ fúnra wa lọ́dún yìí pẹ̀lú pé ká máa jáde. Inú jẹ́ kí a máa wá sí pé àtúnkiri kí àwọn abá inú ọjà bá ti máa ṣe gẹ́gẹ́ bí àṣà wa. Ṣùgbọ́n èyí tí yóò da gẹ́gẹ́ bí ẹni tó nìkan ṣe àti pé gbogbo àtàwọn bẹ́ẹ̀ ń bẹ láyé bó ti wulẹ̀ kọ́ mọ́, ká máa rí fílì ìjọmọ ìyẹ́sìn lára wa, ká má lo ayé pé àfẹ̀mí àfọmọ mi, àfẹ̀mí àfọkọ mi, àfẹ̀mí àfìyàwó mi, àfẹ̀mí àfẹ́bí mi, àfẹ̀mí àfọmọkéwù mi, àfẹ̀mí àfi aráàlú mi. Ká má lo ayé bẹ́ẹ̀, ká má lo ayé pé àfẹ̀yìn àfẹ̀yìn báwọn tíjọ́ ti lò tí wọ́n fi sórí rẹ́nu nì pé àfẹ̀yìn àfọmọyín. Ìjà tá a bá ṣe bẹ́ẹ̀ fúnra wa, a sì mọ bára wa ní ààyè dáadáa. Látara bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá wá fẹ́ kí jàmá wa ṣàbẹ̀wò sọ́dọ̀ òun àbí wọ́n fún jàmá ní kankan, ó lè pe jàmá. Ẹni tó bá sì fẹ́ fi nǹkan ránṣẹ́ náà sórí Orange Money wa àbí Moov Money ní àbí MTN Money, gbogbo ẹ̀ náà ni ń bẹ níkàwọ́ wa. Àbẹ́lọ́hún ṣíṣe eléyìí, Ọlọ́run kò sí rọrùn fún wa. Rọ̀mọ̀dánù eléyìí, ọ̀bẹ́lọ́hún ọba àánú, ọba tí rọ̀mọ̀dánù pọ̀ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run kó má fi eléyìí bá wa dágbére. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn tí wọ́n sì ń gbé nǹkan oúnjẹ wa náà fún gbogbo àwọn aláwẹ̀ pé ẹni tí nǹkan bá sáfẹ́rẹ́ o, kọ́ wọn wá sí ọ́fíìsì tàdọ́mọ̀nì, àwọn oúnjẹ ń bẹ́ bí táwọn èèyàn rà síbi. Àtúnpè ẹni tó bá nífẹ̀ẹ́ àbí ẹni tí ó rí i pé nǹkan ṣe díẹ̀ fóun kó wá máa gbà á. Àbẹ̀lẹ̀ ọba àánú àtàwọn tí ń kó wá àtàwọn tí wá ń gbà á, ọlọ́kọ̀ sọ gbogbo wa lẹ́sàn-án lóore. Ramadan eléyìí, ọlọ́kọ̀ máa fi bá a dágbére. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.